Mo kí yín káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, gómìnà ìpínlẹ̀ Borno ti wí pé ìṣòro kan gbòógì tó ń kojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ṣíṣe àìgbọràn sí òfin àti ìlànà ìjọba. Gómìnà náà sọ èyí níbi ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́dọọdún ìkẹwàá irú rẹ̀ èyí tí wọ́n máa ń ṣe láti fi ṣe ìrántí akọni Ahmadu Bello ní ìlú Maiduguri. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó wí pé ìwà àjẹbánu tó ga jù lórílẹ̀-èdè yìí ní ìwà ìgbọràn sí ìlànà òfin. Ó wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti kíyèsí ara wọn kí wọ́n sì rí wípé wọ́n tẹ̀lé gbogbo òfin tí ìjọba kà sílẹ̀ kí iṣẹ́ ba lè rọ àwọn adarí lọ́rùn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gómìnà Hope Uzodinma ti ìpínlẹ̀ Imo ti fajúro sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bẹnu àtẹ́lu ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu, tó sì ń wí pé oṣù 8 ò tíì tó fún àwọn wọ̀nyí láti máa ba ìṣèjọba rẹ̀ jẹ́. Uzodinma sọ èyí nínú ìfọ̀rọ̀wérọ̀ èyí tó ṣe pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán kan lórílẹ̀‐èdè yìí. Nínú ọ̀rọ̀ tí ó sọ, ó rọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe ohun tí ó tọ́ láti pàṣẹ títí wọn, tó sì ń wí pé òun fi dá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú wípé tó bá máa fi tó oṣù díẹ̀ sí, àkùkọ yóò kọ bó ti yẹ kó kọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àwọn ọlọ́jà kan rèé tí mínísítà fún ètò iṣẹ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn David Umahi, ti pàṣẹ wípé kí wọ́n fi ṣìgún òfin mú látàrí bí wọ́n ṣe sọ ojú òpópónà Enugu sí Port Harcourt èyí tí ìjọba ń túnṣe lọ́wọ́ di ilé ìtajà wọn. Umahi tó fi ìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Ebonyi fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ojú òpópónà yìí ti wà ní ìkọ̀sílẹ̀ láti ọjọ́ tó ti pẹ́ wá, tó sì wá wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu ló ti gbé gbogbo ìgbésẹ̀ láti tún un ṣe, ṣùgbọ́n ìwà àwọn ọlọ́jà wọ̀nyí jẹ́ ìwà tó lè dáni lágara. Ó sọ èyí nígbà tó ṣe àbẹ̀wò sí ibi iṣẹ́ àgbéṣe èyí tó ń lọ lọ́wọ́ ní Aba láti wo ibi tí àwọn agbaṣẹ́ṣe náà tí wọ́n bá iṣẹ́ náà dé, tó sì ń ké pe gómìnà ìpínlẹ̀ náà láti dá ẹgbẹ́ adámọ̀lẹ́kùn kan sílẹ̀ èyí tí ó máa mú àwọn ọlọ́jà tí wọ́n bá tún rí ní agbègbè náà tí wọ́n bà iṣẹ́ náà jẹ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti kéde wípé àwọn agbófinró tí wọ́n máa ń dá ọkọ̀ dúró láti yẹ̀ ẹ́ wò lójú pópó, wọ́n gbọ́dọ̀ máa wà nínú aṣọ ọlọ́pàá wọn pẹ̀lú orúkọ wọn lára rẹ̀ kedere. Ẹni tó jẹ́ agbódegbà fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Múyìwá Adéjọbí, ló fi èyí hàn lórí ẹ̀rọ ayélujára rẹ̀ ní àná ọjọ́ Ajé. Èyí wáyé lẹ́yìn tí ó wo fọ́nrán fídíò kan níbi tí àwọn ọlọ́pàá mẹ́rin nínú aṣọ ara wọn ti dá awakọ̀ kan dúró lójú ọ̀nà Lẹ́kí sí Ẹ̀pẹ́. Ó tẹ̀síwájú wípé ó ti di dandan fún àwọn agbófinró èyí tí wọ́n bá jáde láti lọ ṣe ìwọ́de láti wà nínú aṣọ ìdánimọ̀ ọlọ́pàá wọn pẹ̀lú àwọn ohun ìdánimọ̀ mìíràn èyí tí ó fi wọ́n hàn gẹ́gẹ́ bí agbófinró tòótọ́, tó sì ń sọ wípé àwọn tí wọ́n ní àǹfààní láti wọ aṣọ ara ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n ń wádìí àdúgbò kan láti mú ọ̀daràn kan tàbí láti mú ohun kan jáde ní ibẹ̀, tó sì ń sọ wípé kí àwọn ènìyàn kí wọ́n máa dẹ́kun láti máa fi etí sí àwọn ọlọ́pàá tí wọn ò bá wà nínú aṣọ ara lójú pópó. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká òṣèré fíìmù àgbéléwò Bídèmí Kòsọ́kọ́ ni ó ti ń kí àwọn olólùfẹ́ rẹ̀ kú oyinmọmọ ọ̀sẹ̀ tuntun. Bídèmí Kòsọ́kọ́ ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi ṣe èyí, tó sì ń gbàdúrà wípé ọ̀sẹ̀ tuntun yìí yóò mú èso olóyin wá fún gbogbo ènìyàn. Ní ìtẹ̀síwájú, ó rọ àwọn ènìyàn láti má gbà fún ohunkóhun èyí tó lè fẹ́ dínà àti gun òkè ayọ̀ wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà òṣèré Ọláyínká Solomon ni ó ti ń kí akẹgbẹ́ rẹ̀ Ọlọ́runtìmílẹ́yìn Bùkọ́lá tí ọ̀pọ̀ mọ̀ sí Kìítán Bùkọ́lá lórí ayélujára kú iṣẹ́ takuntakun àti iṣẹ́ ọpọlọ èyí tí ó ṣe lórí fíìmù rẹ̀ tuntun tó pè ní Angel Eyes. Ọláyínká Solomon ó mọrírì òṣèré náà tó sì ń wí pé ọ̀pọ̀lọpọ̀ àìsùn àti ìjáramọ́ṣẹ́ ni òṣèré náà ṣe láti gbé fíìmù náà síta. Ó rọ àwọn ènìyàn láti lọ wo eré náà ní àwọn sinimá láti ọjọ́ 2 oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ọjọ́ ìbí jẹ́ ọjọ́ tí ènìyàn fi ìfẹ́ hàn sí ara wọn. Gbajúmọ̀ òṣèré Jọkẹ́ Jìgan ni ó ti ń kí ọ̀rẹ́ rẹ̀ Chioma Ọ̀sánmà tó tún jẹ́ òṣèré àti agbéfíìmù síta kú ayẹyẹ ọjọ́ ìbí. Jọkẹ́ Jìgan ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi kí ọlọ́jọ́ ìbí náà tó sì ń sọ bí òun ti nífẹ̀ẹ́ rẹ̀ tó, ó mọ rírì rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó tó ọ̀rẹ́ ṣe. Ó wá gbàdúrà fún ọlọ́jọ́ ìbí náà wípé Ọlọ́run yóò túbọ̀ máa mú ẹ̀mí rẹ̀ gùn nínú àlàáfíà àti ìlera pípé, tó sì tún rọ àwọn ènìyàn láti bá òun kí i. Oníjúbà lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Ká tó máa ṣẹ́nu po, ẹ máa rántí wípé ojú ọ̀run tó ẹyẹ fò láì farakanra wọn. A ò nílò láti ṣe tánà di ẹnikẹ́ni ká tó dé ibi gíga. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi, a ó tún máa fayọ̀ pàdé. Ó dàbọ̀ o.